Mo kó nílé, mo kálejò, mo kí gbogbo ẹ̀yin olólùfẹ́ ìkànnì amóhùnmáwòrán Wisdom Yard káàbọ̀ sórí àkọ́tún ètò Adùn Àṣà pẹ̀lú èmi ọmọ yín Tóyọ̀sí Adéṣínà, ọmọ wọn lẹ́gbàá Aláké, èmi lọmọ òṣìlẹ̀kùn palẹ̀kùn dé, ọmọ erin jogún ọlá, ọmọ àrídìí ògo lójú ogun, ọmọ àjọgbẹrú májògbẹ̀kọ́ torí ẹrú ní sí ni ẹ̀kọ́ kì í sí nìyàn. Èmi lọmọ Lísàbí agbóǹgbàkàlà, Ẹ̀gbá da ọlápọ̀ adi ìlú ńlá, kí ọba òkè kó dá ìlú Ẹ̀gbá sí àti gbogbo ẹ̀yin tẹ́ ń wò mí nílé, kọ́ba òkè kó dá ogun wa sí lápapọ̀. Ìjẹ́ ẹ tún káàbọ̀ sórí ètò yìí. Ẹ ti mọ̀ pé lórí ètò Adùn Àṣà láti máa ń ṣe ìránnilétí àwọn àṣà àti ìṣe ilẹ̀ Yorùbá, àwọn adùn tó ń bẹ níbẹ̀, bá a ṣe ń ṣe láyé àtijọ́ tó máa ń jọra wọn. Òun náà ló ń tà ń gbéyẹ̀wò lórí ètò Adùn Àṣà lónìí. Kí wá lóhun tá a máa sọ̀rọ̀ lé lórí gan-an ní pàtó? Ohun tá a máa sọ̀rọ̀ lé lórí ni àṣà oge ṣíṣe nílẹ̀ Yorùbá láyé àtijọ́. Báwo la ṣe ń ṣoge láyé àtijọ́ pẹ̀lú àwọn àǹfààní rẹ̀ yàtọ̀ sí òde òní tó jẹ́ pé àwọn oge àmọ̀jù là ń ṣe tó tún ṣe àkóbá fún àgọ́ ara wa. Òun náà lóhun tá a máa gbéyẹ̀wò lórí ètò lónìí. Ǹjẹ́ kí n tó wá máa sọ̀rọ̀ jìnnà, kí ni ohun tá à ń pè ní oge ṣíṣe gan-an? Oge ṣíṣe jẹ́ ọ̀nà tí à ń gbà ṣe ara wa lọ́ṣọ̀ọ́, ọ̀nà tá à ń gbà gbé ẹwà ara wa jáde, ọ̀nà tá a fi ń tún ara wa ṣe ká bàa lè dùn wò, kójú wa gúnrégé, bẹ́ẹ̀ ká ṣe mú yangàn láwùjọ. Yorùbá sọ wípé ìmọ́tótó ló ń borí àrùn gbogbo, bọ́yẹ́ tí ń borí ooru. Ìmọ́tótó ara ẹni, ìmọ́tótó ilé àtàyíká, ara oge ṣíṣe náà ni. Kò ní da kéènìyàn moge ṣe níta kó wá délé káyìíká àti ilé rẹ̀ kó má dùn rí. Ẹni tó bá moge ṣe, tó bá mọ ilé tún ṣe, ó moge ṣe náà nìyẹn. Oríṣiríṣi ọ̀nà là ń gbà ṣe oge láyé àtijọ́ tó dẹ̀ ní àǹfààní tó ń ṣe fún wa. Àpẹẹrẹ ni irun dídì, orí fífá, ara fífín, ìlà kíkọ, osùn kíkùn sójú, tìróò lílé, làálì títọ́, aṣọ wíwọ̀, ìlẹ̀kẹ̀ wíwọ̀ sọ́rùn, ọwọ́, ẹsẹ̀ àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ lóríṣiríṣi ni ọ̀nà tá à ń gbà ṣe oge láyé àtijọ́. Kí tó máa ṣàlàyé àwọn ọ̀nà tá à ń gbà ṣoge láyé àtijọ́ ìlẹ́kùnrẹ́rẹ́, ẹ jẹ́ ká dé iléeṣẹ́ tó ń ṣe agbátẹrù ètò yìí.
Nọpa for management of park.
Ẹ káàbọ̀ padà sórí ètò Adùn Àṣà. Gẹ́gẹ́ bí mo ṣe sọ lẹ́ẹ̀kan wípé àwọn ohun tí mo mẹ́nu bà nípa ọ̀nà tá à ń gbà ṣe ara wa lọ́ṣọ̀ọ́ láyé àtijọ́, òun náà ni màá máa ṣàlàyé báyìí. Láyé àtijọ́, ẹ jẹ́ kí n bẹ̀rẹ̀ pẹ̀lú ara fífín láyé àtijọ́. Láyé àtijọ́ rẹ̀, àwọn olóòlà ló máa ń ṣe ara fífín fún ọmọ òkókó. Bóyá ìṣẹ̀lẹ̀ ńlá kan tiẹ̀ ṣẹlẹ̀ nílùú kan, ọjọ́ tó ṣẹlẹ̀ yìí wọ́n á fẹ́ fi kọ́ sí ara ọmọ òkókó tán bí. Àwọn olóòlà ó máa ṣe ara fífín fún ọmọ náà. Ẹlòmíì rèé, ó lè jẹ́ oríkì rẹ̀ ni wọ́n máa kọ sí ara rẹ̀. Ẹlòmíì rèé, ó lè jẹ́ ọjọ́ ìbí tán bí gangan ni wọ́n máa kọ sára rẹ̀. Ẹlòmíì máa ń yẹ oríṣiríṣi àwòrán, ẹlòmíì máa ń kọ oríṣiríṣi ìlà, bóyá sí ikùn ni, sí apá ni, sí ẹ̀yìn ni, àbẹ́sẹ̀. Oríṣiríṣi ọ̀nà ni wọ́n gbà ya bátànì sí ara wa láyé àtijọ́, èyí tí àwa ọ̀dọ́ ìsìn yìí tá à ń pè ní tattoo lóde òní. Ìmíì tí màá tún máa mẹ́nubà ní ìlà kíkọ láyé àtijọ́. Ìlà kíkọ jẹ́ ohun tí tọkùnrin àti obìnrin tó máa ń kọ láyé àtijọ́. Ohun àmúyangàn ni láyé àtijọ́ nítorí pé kí ni, àmì ìdánimọ̀ ni. Láyé àtijọ́ rèé, nígbà tí ogun ṣẹlẹ̀ tó di pé ọ̀tẹ̀ pọ̀ àti ogun tó bẹ́ sílẹ̀ lórílẹ̀‐èdè Nàìjíríà, tó di pé àwọn alágbára wọ́n ń kó àwọn ọmọ aláìlágbára, wọ́n kó wọn lọ sílùú míì, wọ́n ń tà wọ́n sórílẹ̀‐èdè míì. Ó wá di wípé bàbá ò dá ọmọ mọ̀, ọmọogun ò dá ìyá rẹ̀ mọ̀, làwọn àgbààgbà wá forí kò pọ̀ pé kí ni nǹkan tí àwọn fẹ́ ṣe gan táwọn fi máa dára wọn mọ̀ táwọn bá ti máa ta àwọn sí ìlú míì. Èyí ló bí àṣà ìlà kíkọ tó fi jẹ́ wípé ìlà kíkọ yìí ni wọ́n fi ń dára wọn mọ̀. Oríṣiríṣi ìlà náà dẹ̀ ló wà la fi ń dá àwọn ẹ̀yà Yorùbá kọ̀ọ̀kan mọ̀. A ní àbàjá, a ní túrè, a ní kẹ́kẹ́ olówù, a ní gọ̀ǹbọ́. Oríṣiríṣi ìlà ni ẹ̀yà Yorùbá ní tá a fi ń dára wa mọ̀ láyé àtijọ́. Yorùbá máa sọ wípé títa ríro là ń kọlà, tó bá jiná tán kọ́ á doge. Ǹjẹ́ àwọn tó nílà lóde òní, ṣé àwọn ọ̀dọ́ ìsìn yìí ṣáà máa fi wọ́n ṣe yẹ̀yẹ́ torí pé àwọn ò nílà? Èmi gan tí mo dúró yìí, ó dùn mí wípé mi ò ní ìlà lójú. Kánú bá nílà lójú ni kò bá tún bùkún ẹwà tí mo ní. Ẹ̀yin tẹ́ wá nílà rèé, ohun àmúyangàn ni ìlà jẹ́, ẹ má jẹ́ kó jẹ́ ohun ìtìjú fún yín. Èyí tí màá tún máa mẹ́nubà ní osùn kíkùn. Osùn kíkùn inú igbá ló máa ń wà. Yorùbá máa sọ wípé kò ní tán nínú igbá osùn ká má rí ohun fi pa ọmọ lára. Láyé àtijọ́ tí ìyá ọmọ bá kún osùn náà tó bá fi pa ara, á tún fi kún ọmọ ẹ̀. Òun la mọ̀ sí àtíkè pupa tí a máa fi ń para àti ojú wa kó bá tún lè gbé ẹwà ara wa jáde. Ìmíì tí màá tún máa mẹ́nubà ní tìróò lílé láyé àtijọ́.
Tìróò lílé ní àǹfààní tó ń ṣe fún ojú wa. Bẹ́ẹ̀ ni kò dàbí ayé òde òní tí jẹ́ pé oríṣiríṣi eye pencil àwọn ọ̀dọ́ ìsìnyí tá a máa ń kùn sójú, èyí tó tún máa ń ṣàkóbá fún ojú wa. Tìróò lílé láyé àtijọ́ ni ẹni tójú ẹ̀ bá pọ́n, ó ń ṣiṣẹ́ fún un. A máa kó ìdọ̀tí ojú jáde, bẹ́ẹ̀ a máa jẹ́ kí ojú kó ríran kedere láyé àtijọ́. Ǹjẹ́ àwọn ọ̀dọ́ mélòó gan la ṣẹ̀ lè lé tìróò lóde òní ká sọ wípé a fẹ́ fi kó ìdọ̀tí ojú wa jáde? Èyí tó tún tẹ̀lé tí màá tún máa sọ̀rọ̀ nípa ẹ̀ ni irun dídì àti orí fífá. Irun dídì, a mọ̀ wípé àwọn obìnrin, irun obìnrin ló ń ṣe irun. Bẹ́ẹ̀ ni àwa la ní oríṣiríṣi irun bíi ìpàkọ́ ẹlẹ́dẹ̀, ààfin ọba, kọjú sọ́kọ, kọ̀yìn sálè, pàtẹ́wọ́ àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Tá bá tún wá fẹ́ ṣe pabambarì pé a fẹ́ jẹ́ kí irun wa kó ní àrà ọ̀tọ̀, a máa mú iyùn, ìyẹn tó ń ṣe ìlẹ̀kẹ̀, a máa sin sí irun wa kó bá gbé ẹwà irun wa jáde. Orí fífá wà rèé, àwọn ọkùnrin ló máa ń fárí láyé àtijọ́, torí pé a máa ń sọ, a máa wò wípé kí nìkan tí ọkùnrin fẹ́ fi irun dídá, kí nìkan tó fẹ́ fi ṣe, kò lè sọ pé òun fẹ́ ṣe irun. Àmọ́ àwọn ọkùnrin kan wà láyé àtijọ́ tó jẹ́ pé wọ́n máa ń dá irun apá kan sí, àbí irun àárín wọ́n máa dá sí. Àwọn eléyìí ni a mọ̀ sí ìlàrí ọba láyé àtijọ́. Ọ̀nà tá a tún gbà ṣoge ni làálì lílé. Làálì lílé yìí ó jẹ́ ohun tá a kọ́ láti ọwọ́ àwọn Haúsá. Láti bẹ̀rẹ̀ pẹ̀pẹ̀ làwọn Haúsá ti máa ń ṣe làálì lílé. Èyí la wò látọ̀dọ̀ la wò wípé káwa náà máa ṣe kíni, ká máa lé làálì. Ó lè jẹ́ pé bóyá ẹ̀yìn ọwọ́ wa la fẹ́ lé sí, àbí kó jẹ́ bí ẹsẹ̀ la fẹ́ lé sí. A máa ní ewé igi tá a máa ń pè ní ewé làálì. Èyí la máa fi kán sí, tá a máa gún pọ̀, tá a máa fi lé làálì sí ẹ̀yà ara tá a bá fẹ́ fi làálì sí. Èyí tó tún dàbí rẹ̀ ni aṣọ wíwọ̀ láyé àtijọ́ nílẹ̀ Yorùbá. Obìnrin ló ní bùbá àti ìró, tọkùnrin sì máa ń wọ kẹ̀ǹbẹ̀, àwọ̀ àgbádá àbí dàǹsíkí pẹ̀lú fìlà abetí ajá àtàwọn oríṣiríṣi aṣọ míì tí ọkùnrin lè wọ̀, tóbìnrin náà lè wọ̀. Èyí ló máa ṣe ìdánimọ̀ láàrin ọkùnrin àti obìnrin tó bá wọ aṣọ láyé àtijọ́. Aṣọ yìí la fi ń gbé àṣà àti ìṣe ilẹ̀ Yorùbá ga gẹ́gẹ́ bí ọmọ Yorùbá. Àwa la ní bá a ṣe ń múra, tá à ń lo ìró àti bùbá, tá à ń lo kẹ̀ǹbẹ̀ àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Bẹ́ẹ̀ àwa náà la tún ní ìlẹ̀kẹ̀ lílò. Ìlẹ̀kẹ̀ lílò láyé àtijọ́, àwọn kan máa sọ wípé àwọn lọ́balọ́ba àtàwọn lóyè lóyè ni ó yẹ láti máa lo ìlẹ̀kẹ̀. Kò rí bẹ́ẹ̀ o. Ìwọ tó bá ti jẹ́ ènìyàn tó mọ̀ pé ènìyàn ní ẹ́, tó ti wọṣọ tọ́, tó wá fẹ́ fi kún aṣọ rẹ, tó fẹ́ fi kún ẹwà tó o ní, ó lè fi ìlẹ̀kẹ̀ sọ́rùn láti ṣe kíni, láti jẹ́ kí o dùn wò, bẹ́ẹ̀ kó o dùn mú yangàn, torí wọ́n ní alára ló máa ń gbé ara ẹ̀ ga. Èyí tí màá fi máa parí ẹ̀ náà ni etí lílu. Etí lílu jẹ́ ohun tí obìnrin máa ń ṣe. Tá a bá ti lu etí, a máa fi yẹrí, a máa fi sí etí wa. Èyí tí mo ṣe yìí, ẹ máa rí pé yẹrí èyí tó iyùn ni wọ́n fi hún òní mo lò sí etí. Láyé àtijọ́ a sọ wípé àwa obìnrin la máa ń lu etí. Ǹjẹ́ lóde òní ṣọ́kùnrin kò tí máa lu etí? Àtọkùnrin àtobìnrin ló ń lu etí. Àwa mọ ọkùnrin yàtọ̀ sí obìnrin mọ́ láyé òde òní. Tó kò ní jù báyìí lọ lórí ètò Adùn Àṣà fún tàkókò yìí. Mo lérò wípé ẹ ti rí ẹ̀kọ́ kan àbí méjì kọ́. Kí n tó máa parí lórí ètò yìí, mo fẹ́ bèrè lọ́wọ́ ẹ̀yin tẹ́ ń wò mí nílé pé ọ̀nà wo la tún gbà ṣe oge ṣíṣe láyé àtijọ́, bóyá tí mi tiẹ̀ dárúkọ, mo fẹ́ kẹ́ ẹ fi ránṣẹ́ sí wa níbi comment section. Kí ni èròǹgbà yín sí oge ṣíṣe ayé àtijọ́ sí tòde òní? Tó orúkọ tèmi ni Tóyọ̀sí Adéṣínà. Ẹ tún máa pàdé mi lọ́sẹ̀ tó ń bọ̀ lórí ètò Adùn Àṣà lórí ìkànnì kan náà, Wisdom Yard, láti máa ṣe ìgbélárugẹ àṣà àtiṣe ilẹ̀ Yorùbá. Kó wá tó dìgbà mìíràn, adùn ó ń bẹ nínú àṣà.